A ó sì rí wípé ìbẹ̀rù kò ní í ṣe pẹ̀lú wípé bá a ṣe máa ń sọ nípa ìgbàgbọ́ wípé à, mo gbọ́ Ọlọ́run gbọ́, Ọlọ́run mo gbà ọ́ gbọ́. A nílò láti sọ jáde lórí ọ̀rọ̀ ìbẹ̀rù, ṣùgbọ́n àwọn ìwà ìṣe wa, orin wa, àdúrà wa, àwọn kókó àdúrà tá à ń gbà gan yóò fi hàn bóyá lóòótọ́ la ní ìgbàgbọ́ nínú agbára Sàtánì láti ṣe wá ní ibi. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin, ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ gbórúkọ yín ga, a yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fún wa gẹ́gẹ́ bí ọmọ yín. A dúpẹ́ nítorí àlàáfíà yín tó ń jọba lọ́kàn wa. A dúpẹ́ nítorí pé dídùnnú yín ni kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké àti ká lè di alábùkún fún nípasẹ̀ rẹ̀. A gbàdúrà kí bá ṣe ń lọ ní ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa ẹ la ọ̀rọ̀ yín yé wa, ẹ ṣí wa ní ojú, ẹ ṣí wa ní òye, ẹ jẹ́ kí a ní ìṣípayá láti inú ọ̀rọ̀ yín wá, kí agbára ògo àti oore ọ̀fẹ́ tó wà nínú ẹ̀ kó wọnú ayé wa lọ, kó sì yí ayé wa padà. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ mìíràn tá a ní lónìí láti tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tá a ti ń ṣe. Òun náà la pè ní ohun tí Bíbélì sọ nípa èṣù ọ̀tá wa. Òní sì ni ọjọ́ kejìlá. Akin tó tẹ̀síwájú, àwọn kan máa ń béèrè béèrè lọ́wọ́ mi ní gbogbo ìgbà. Ó sì máa ń ya ìbéèrè tó yà mí lẹ́nu lọ́pọ̀lọpọ̀ ni. Wọ́n máa ń sọ pé tí n bá ń gbàdúrà kí ló dé tí mo fi máa ń lo ẹ ẹ fún Ọlọ́run, wípé Ọlọ́run mélòó ni mò ń sọ nípa rẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ fún wa wípé èdè Yorùbá lásán ni. Kò tí ẹ̀ mímí lára kí n máa lo ó fún ẹnikẹ́ni tó bá jù mí lọ. Nítorí náà, òye yẹn àti ìrònú yẹn náà mo gbé wọnú àdúrà débi wípé ẹ ni mo máa ń lò fún Ọlọ́run. Bó ṣe mọ́ mi lára láti ìbẹ̀rẹ̀ ìgbésí ayé tèmi nìyẹn. Àwọn tẹ́ ẹnikẹ́ni tí mo bá ti bọ̀wọ̀ fún, ẹ ni màá lò fún. Lóòótọ́ lóòótọ́ nínú èdè Yorùbá, a máa ń lo ẹ fún ẹni tó bá ju ènìyàn kan lọ, ṣùgbọ́n a tó máa ń lo ẹ náà fún ẹni tó bá jù wá lọ tàbí ẹni tí a bá bọ̀wọ̀ fún. Ìdí ẹ̀ nìyẹn. Nítorí náà kò ń ṣe wípé bóyá ó ju Ọlọ́run kan lọ tí à ń gbàdúrà fún. Ní kíákíá, ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tòní. À ń sọ nípa ohun tí Bíbélì sọ nípa èṣù ọ̀tá wa. Ní àná, nǹkan tí mo bá wa sọ, òun náà ní ibi tí Sátánì àti àwọn ẹ̀mí òkùnkùn, ibi tí wọ́n ti wá. A sọ fún wa wípé áńgẹ́lì Ọlọ́run ni wọ́n jẹ́ tẹ́lẹ̀. Ṣùgbọ́n ní ìsìn wọ́n ń ṣe áńgẹ́lì Ọlọ́run mọ́, wọ́n ti di ẹ̀mí àìmọ́. Kí ló dé tọ́lọ́run wá kúkú wọ́ pa wọ́n? Bọ́lọ́run ṣe dá ẹ̀mí, òun ni wípé ó dá ẹ̀mí láti wà láàyè títí ayé. Nǹkan tí Ọlọ́run ṣe nìyẹn. Bó ṣe dé èèyàn náà nìyẹn, nítorí pé ẹ̀mí náà ni ènìyàn. Mo ti ṣàlàyé yẹn lánàá, mi ò ní padà lọ sínú yẹn ní òní. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ fún wa ni pé gẹ́gẹ́ bí onígbàgbọ́, ǹjẹ́ Sátánì ǹjẹ́ ó lágbára lórí wa gẹ́gẹ́ bí onígbàgbọ́? Ǹjẹ́ Sátánì lágbára lórí wa lórí? Ẹ mọ̀ wípé ẹ lè tètè dáhùn ìbéèrè yẹn pé rárá o, Sátánì ò lágbára lórí wa gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ṣùgbọ́n ẹ yóò yà yín lẹ́nu nǹkan tí a máa ń ṣe ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, pàápàá jùlọ nínú àwọn oríṣiríṣi ìjọ tá à ń lọ, tó fi hàn wípé kò ń ṣe gbogbo wa pátápátá la gbàgbọ́ wípé Sátánì ò lágbára lórí wa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Nítorí pé ṣé rí i pé ìṣọ́ra, kéèyàn máa ṣọ́ra, ó yàtọ̀ sí kéèyàn máa bẹ̀rù, ó yàtọ̀ sí ìbẹ̀rù, ó yàtọ̀ sí ìbẹ̀rù. Kéèyàn máa ṣọ́ra yàtọ̀ sí ìbẹ̀rù. Ṣé rí, lórí ọ̀rọ̀ Sátánì, ó yẹ ká ṣọ́ra, ó yẹ ká ṣọ́ra. Láti ṣọ́ra sí leléyìí, ìyẹn ni kéèyàn ta kété fún àwọn nǹkan tó jọ ti Sátánì, nítorí pé oríṣiríṣi ọ̀nà ni Sátánì máa ń lò láti lè fà wá sínú ìmọ̀ràn tiẹ̀, láti lè jẹ́ kí èròǹgbà rẹ̀ ṣẹ lórí ayé wa. Èròǹgbà Sátánì ò ní ṣẹ lórí ayé wa lórúkọ Jésù. Nítorí náà oríṣiríṣi ọ̀nà ló máa ń lò. Ó lè lo ẹ̀ṣẹ̀, ó lè lo ìbẹ̀rù, ó lè lo oríṣiríṣi nǹkan láti lè rí wípé bóyá èròǹgbà rẹ̀ ṣẹ. Ṣùgbọ́n ìbẹ̀rù yàtọ̀. Ṣe rí ìbẹ̀rù ó yàtọ̀ sí ìṣọ́ra, ó yàtọ̀ sí kéèyàn máa ṣọ́ra. Ìbẹ̀rù ó ní wípé kéèyàn máa gbọ̀n jìnnìjìnnì nípa nǹkan tó ní í ṣe pẹ̀lú Sátánì. Fún àpẹẹrẹ nísìn, tí a bá bóyá a rí èèyàn kan ni o, tó yóò a sọ pé ẹni yẹn lóògùn, ó lágbára, ó ní gbogbo ẹ̀, tí ẹ̀rù irú ẹni bẹ́ẹ̀ bá ń bà wá, bóyá àwọn olóògùn ni o, bóyá oṣó ni o, bóyá àjẹ́ ni o, bóyá àwọn tó jẹ́ pé wọ́n ní agbára òkùnkùn, tí wọ́n bá sọ̀rọ̀, tí wọ́n bá búramúramù, tí ẹ̀rù wọn bá bà wá, ẹ̀yẹn wọn á ṣọ́ra mọ́, à ń bẹ̀rù nìyẹn.
Nítorí náà ìbẹ̀rù ni kéèyàn ní ìgbàgbọ́ nínú agbára Sàtánì láti ṣe wá níbi. Ẹ jẹ́ n ti ẹ̀kọ́ sókè. Ṣé mọ̀ wípé àwọn ọ̀rọ̀ méjì wà tó jẹ́ wípé wọ́n jẹ́ ọ̀rọ̀ àti ìdàkejì ọ̀rọ̀. Ọ̀rọ̀ yẹn ni ìkíní ni ìgbàgbọ́, ìgbàgbọ́, ìgbàgbọ́. Èkejì ni ìbẹ̀rù. Ṣé rí ìgbàgbọ́? Ó ní kéèyàn ní ìgbẹ́kẹ̀lé, ìgbẹ́kẹ̀lé, ìgbẹ́kẹ̀lé nínú agbára Ọlọ́run, agbára àti ọ̀rọ̀ Ọlọ́run, àti ọ̀rọ̀ Ọlọ́run. Ó ní ìgbàgbọ́. Ṣùgbọ́n ìbẹ̀rù ó ní ìdàkejì ìgbàgbọ́. Ó ní kéèyàn ní ìgbàgbọ́, ìgbàgbọ́ nínú agbára Sàtánì láti lè ṣe wá ní ibi. A ó rí i pé méjèèjì ó fẹ́ jọra o. Ó kàn jẹ́ wípé ibi tí a kọjú ẹ̀ sí ló yàtọ̀. Ìgbàgbọ́, àdojú ìgbàgbọ́ kọ Ọlọ́run. Ìbẹ̀rù, àdojú ìbẹ̀rù kọ Sàtánì. Nítorí náà ìgbàgbọ́ náà méjèèjì o, ṣùgbọ́n ìgbàgbọ́ eléyìí àdojú ẹ̀ kọ Ọlọ́run, ìgbàgbọ́ eléyìí àdojú ẹ̀ kọ Sàtánì. Nítorí náà ìbẹ̀rù ó ní í ṣe pẹ̀lú wípé èèyàn ń gbàgbọ́ nínú agbára Sàtánì tàbí nínú agbára ọ̀tá láti borí ènìyàn. A ó sì rí wípé ìbẹ̀rù kò ní í ṣe pẹ̀lú wípé bá a ṣe máa ń sọ nípa ìgbàgbọ́ wípé à, mo gbọ́ Ọlọ́run gbọ́, Ọlọ́run mo gbà ọ́ gbọ́. A nílò láti sọ jáde lórí ọ̀rọ̀ ìbẹ̀rù. Ṣùgbọ́n àwọn ìwà, ìṣe wa, orin wa, àdúrà wa, àwọn kókó àdúrà tá à ń gbà gan yóò fi hàn bóyá lóòótọ́ la ní ìgbàgbọ́ nínú agbára Sàtánì láti ṣe wá ní ibi. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ṣé a ó rí pé ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé tẹ́ bá lọ sínú àwọn ìjọ kan, kò ń ṣe pé bóyá mò ń takò ọ̀rọ̀ sí àwọn ìjọ kan pé bóyá mi ò fẹ́ràn àwọn ìjọ kan, rárá àti rárá, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Nǹkan a kàn ń sọ nípa nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run kọ́ wa ni, nítorí pé a gbọ́dọ̀ gbé ìjọ wa ga ju ọ̀rọ̀ Ọlọ́run lọ. Nítorí náà tá bá wò dáadáa, àwọn ìjọ kan wà tó jẹ́ wípé gbogbo àwọn kókó àdúrà wọn ó ní í ṣe pẹ̀lú ọ̀tá, ó ní í ṣe pẹ̀lú Sàtánì, ó ní í ṣe pẹ̀lú ẹ̀mí tó wà nínú òkun, ó ní í ṣe pẹ̀lú ẹ̀mí tó wà nínú afẹ́fẹ́. Ó ní a ó rí i pé kò ń ṣe nǹkan tó tọ́. Ìdí ẹ̀ màá sọ díẹ̀ fún yín. Ǹjẹ́ Bíbélì sọ fún wa pé ká má kọjú ìjà sí Sàtánì? Rárá, Bíbélì ò sọ fún wa. Bíbélì sọ fún wa pé ká kọjú ìjà sí. Ó ní pé kò ń ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara ni àwa ń bá jìjàkadì. Ó ní ṣùgbọ́n àwọn ìjòyè, àwọn aláṣẹ bí òkùnkùn ayé yìí. Nítorí náà Bíbélì gbà wá níyànjú, ó sọ fún wa ká ṣọ́ra, ó sì sọ fún wa ibi tá a kọjú ìjà sí. Nítorí náà ó tọ́ láti kọjú ìjà sí Sàtánì. Ṣùgbọ́n ǹjẹ́ ó tọ́ láti jẹ́ wípé gbogbo àdúrà wa tàbí ọ̀pọ̀lọpọ̀ àdúrà wa yóò ní í ṣe pẹ̀lú wípé ọ̀rọ̀ tó sáà ní í ṣe pẹ̀lú Sàtánì, pẹ̀lú àwọn ẹ̀mí búburú, pẹ̀lú oṣó àti àjẹ́, débi wípé a ó wàá gbàgbé iṣẹ́ tọ́lọ́run gbé fún wa gangan? Nítorí pé tá bá wo àwọn tó jẹ́ àpẹẹrẹ Kìrìsìtẹ́nì fún wa, àwọn náà ni ọmọlẹ́yìn Kristi. Lẹ́yìn ìgbà tí Jésù Kristi jíǹde kúrò nínú òkú, ìdí ẹ̀ tá a fi kọ ìwé ìṣe àwọn àpọ́stélì ó ní láti lè jẹ́ kí a mọ̀ nípa ìpìlẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, pé nígbà tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì bẹ̀rẹ̀, báwo ni ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ṣe ń lọ, kí ni nǹkan tí wọ́n ń pè ní ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé àwọn nǹkan tí wọ́n wàásù àkọsílẹ̀, àwọn nǹkan tí wọ́n gbà gẹ́gẹ́ bí àdúrà àkọsílẹ̀, ká lè kọ́ ẹ̀kọ́ wípé báwo ló ṣe yẹ ká máa gbàdúrà, kí ni nǹkan tó yẹ ká máa wàásù, kí ni nǹkan tó ń pè ní ìyìn rere Kristi. Tá a bá kà àwọn nǹkan yẹn dáadáa, a ó rí wọn níbẹ̀. Kò ń ṣe wípé a kàn dúró ti nǹkan tí wọ́n bá sọ fún wa nínú ìjọ wa nìkan. Nítorí náà tá a bá wá wo àwọn àpẹẹrẹ àdúrà wọn, àdúrà Kristi fúnra rẹ̀, àdúrà àwọn ọmọlẹ́yìn rẹ̀, àdúrà àwọn onígbàgbọ́ tí wọ́n jẹ́ onígbàgbọ́ ṣáájú wa, a ò rí wípé wọ́n ó máa gbàdúrà nípa nǹkan tó sáà ní ṣe pẹ̀lú Sàtánì, wípé àṣubú ilẹ̀ kó kú, ṣubú ilẹ̀ kó kú, tó jẹ́ pé nǹkan tí ó wà jẹ́ àdúrà wọn nìyẹn. Kò síbì kankan tó jọ bẹ́ẹ̀. Mo mọ̀ wípé sẹ́ẹ̀rí tí nǹkan bá ti mọ̀yàn lára, tàbí tó yẹ pé nǹkan tó yẹ pé ó ti di ìlú mọ̀ọ́ká, àwa tá a bá ń sọ̀rọ̀ báyìí yóò dàbí ìyá pé bóyá a kàn ní ẹ̀tanú sí àwọn ìjọ kan ni. Kò rí bẹ́ẹ̀. Mo fẹ́ kẹ́ gbàgbọ́ wípé kò rí bẹ́ẹ̀. Kò ń ṣe pé a ní ẹ̀tanú sí àwọn ìjọ kan, ṣùgbọ́n nǹkan tó yẹ kó jẹ́ ọ̀rọ̀ lọ, ṣé ẹ mọ̀ pé Kò gbọ́dọ̀ jẹ́ wípé àkókò tó yẹ ká fi máa bá bàbá wa sọ̀rọ̀, ọ̀tá bàbá wa àti ọ̀tá ìdílé wa ńlá wa dojú ẹ̀ sí nǹkan ní gbogbo ìgbà, débi wípé àti ẹ̀wà aráàyè nǹkan tó ń ṣẹlẹ̀ nínú mọ̀lẹ́bí wa mọ́. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí tó bá jẹ́ wípé gbogbo nǹkan tó jẹ́ kókó àdúrà ènìyàn nìyẹn. A ó sì rí i pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà, àwọn tó máa ń gbàdúrà bẹ́ẹ̀, tá a bá ṣe àwò fínífíní rẹ̀ dáadáa, tá a wo tì fún tẹ̀dọ̀ nǹkan tó wà ní ọkàn wọn tó jẹ́ èròǹgbà wọn, ènìyàn ẹlẹ́ran ara bíi tiwa ni wọ́n ní lọ́kàn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Mo ti sọ fún wa ní àwọn ẹ̀kọ́ tó kọjá wípé kò sí ibì kankan tí Jésù Kristi sọ fún wa wípé ká dojú ìjà tàbí ká dojú àdúrà kọ ènìyàn ẹlẹ́ran ara, ike bá ó sì fi àdúrà bá tiẹ̀ jẹ́. Kó àárí àpẹẹrẹ bẹ́ẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ àwọn àpòsólì Kristi, àwọn ọmọlẹ́yìn Kristi, àwọn onígbàgbọ́ tí a kà nípa wọn nínú Bíbélì àti Jésù Kristi Olúwa gangan fúnra rẹ̀. Àárí àpẹẹrẹ bẹ́ẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ wọn. Ìdí ẹ̀ nìyẹn tó fi ṣe pàtàkì kí a mọ̀ eléyìí. Nǹkan tí mo tún fẹ́ sọ fún wa òun ni wípé ìyàtọ̀ wà nínú àdúrà àti kéèyàn máa pa àṣẹ. Ṣé ẹ mọ̀ wípé tá a bá ń pàṣẹ gẹ́gẹ́ bí onígbàgbọ́, à ń pàṣẹ láti lé ẹ̀mí èṣù jáde, à ń pàṣẹ láti dojú ìjà kọ Sàtánì. Ìyẹn ò ń ṣàdúrà, ìyẹn ò ń ṣàdúrà. Àdúrà, ìtumọ̀ àdúrà ni kéèyàn máa bá Ọlọ́run sọ̀rọ̀. Ìyẹn ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ìtumọ̀ ẹ̀ ní kéèyàn máa bá Ọlọ́run sọ̀rọ̀. Mọ̀ pé nǹkan tó lè ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu ni ìyẹn ò ń ṣà ṣe rí. Téèyàn bá ń pa, a máa ń pàṣẹ nítorí pé a ti fún wa ní àṣẹ. Bíbélì sọ, ó ní pé àmì wọ̀nyí ni ó máa tẹ̀lé gbogbo àwọn tó bá gbàgbọ́, ní pé ní orúkọ mi ni wọ́n máa lé ẹ̀mí èṣù jáde. Ìyẹn ò ń ṣàdúrà. Ìyẹn ni wípé láti ṣe ìtúsílẹ̀ fún àwọn tó bá wà nínú ìgbèkùn Sàtánì. Nǹkan tó ń sọ nìyẹn, láti ṣe ìgbèkùn. Nítorí náà a lè pàṣẹ kí iṣẹ́ èṣù dẹ́kun, a lè pàṣẹ láti lé ẹ̀mí òkùnkùn jáde. Ṣùgbọ́n tá a bá ń gbàdúrà, à ń bá Ọlọ́run sọ̀rọ̀ ní. Èèyàn ń pàṣẹ fún Ọlọ́run, àbí èèyàn ń pàṣẹ fún Ọlọ́run? À ń bá Ọlọ́run sọ̀rọ̀ ni. Ẹ jẹ́ ká mọ̀ ìyàtọ̀ nínú méjèèjì. Nítorí náà, gẹ́gẹ́ bí onígbàgbọ́, àwọn ẹ jẹ́ á ka ìwé Tímótì kejì, ìwé Tímótì kejì, ìwé Tímótì kejì orí 1, àti Tímótì kejì orí 1, tàbá a ó ka ẹsẹ̀ 7. Ó ní pé nítorí Ọlọ́run kò fún wa ní ẹ̀mí ìbẹ̀rù, bí kò ṣe ti agbára àti ti ìfẹ́ àti ọkàn tí ó yè kooro. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, àwọn nǹkan tá a gbọ́dọ̀ ní lọ́kàn nìyẹn. Ṣé rí, nǹkan téèyàn ò bá ti mọ̀ òun yóò fìyà jẹ̀yàn o. Nítorí wípé ṣé rí, Sàtánì òkè, inú òkùnkùn ni Sàtánì ti máa ń jọba. Òkùnkùn sì tún túmọ̀ sí àìlóye. Nítorí náà Sàtánì máa ń fẹ́ràn àwọn onígbàgbọ́ tí ò bá lóye. Bóyá a ní owó pamọ́ nílé ìfowópamọ́, tó sì jẹ́ wípé a mọ̀ pé owó yẹn wà ń bẹ̀. Ṣé ẹ mọ̀ pé irú àwọn owó bẹ́ẹ̀ ni àwọn ilé ìfowópamọ́ yẹn fi máa ń sara rindin? Ibẹ̀ ni wọ́n ti máa ń jèrè jù, nítorí wọ́n á jókòó lórí owó àwọn tí ò mọ̀ páwọn lówó. Ẹlòmíì wà tó jẹ́ pé tí ó fi kú kò mọ̀ pé òun lówó níbẹ̀. Ẹlòmíì wà tó jẹ́ wípé ó ti lówó yẹn ti pẹ́, kò mọ̀ pé owó yẹn wà níbẹ̀. Nítorí náà ohunkóhun téèyàn ò bá ti mọ̀, ohunkóhun téèyàn ò bá ti mọ̀ ni yóò fìyà jẹ èèyàn, àti wípé Sàtánì ó fẹ́ràn irú ẹni bẹ́ẹ̀ nítorí pé kò mọ̀ nǹkan kan. Ìdí ẹ̀ nìyẹn Bíbélì sọ, ó ní kí àwọn èèyàn mi ń ṣègbè torí pé wọn ò ní ìmọ̀. Nítorí náà ìparun àti ègbé àti iṣẹ́ èṣù, ibi tó ti máa ń jẹyọ jù, ibi táwọn èèyàn ò bá ti ní ìmọ̀ ni, ibi tí ìmọ́lẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run ò ti máa tàn dáadáa, ibi tó jẹ́ wípé ọ̀rọ̀ nípa àṣà, ọ̀rọ̀ nípa àwọn nǹkan tó jẹ́ wípé ìrírí ènìyàn, àwọn nǹkan tí ó fi ẹ̀rù sí ènìyàn lọ́kàn, ibi tó jẹ́ pé nǹkan bẹ́ẹ̀ bá ti ń jọba, a ó rí pé iṣẹ́ Sàtánì ó máa jọba ń bẹ̀. Ṣùgbọ́n ibi tí òye ọ̀rọ̀ Ọlọ́run, ìmọ́lẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tó bá ti ń tàn dáadáa, iṣẹ́ Sàtánì ò ní sí ń bẹ̀. A sọ wípé ohunkóhun tó bá fa ìbẹ̀rù, iṣẹ́ èṣù ni. Ẹ jẹ́ kí n sọ fún wa báyẹn, tó bá yẹ pé ìwàásù gan la gbọ́ tó bá fa ìbẹ̀rù, tó bá nítorí pé a ti kànú Bíbélì pé Ọlọ́run ò fún wa ní ẹ̀mí ìbẹ̀rù. Nítorí náà láti ohunkóhun tó bá fún wa ní ìbẹ̀rù, ẹ jẹ́ ká mọ̀ wípé ó lè jẹ́ pé gbólóhùn tó jẹ́ wípé ìránṣẹ́ Ọlọ́run kan tàbí òmíràn ló sọ, ó lè jẹ́ gbólóhùn tó jẹ́ wípé ọ̀rẹ́ wa ló sọ, ó lè jẹ́ pé gbólóhùn tó jẹ́ pé alábàágbé wa ló sọ. Tó bá ti jẹ́ wípé nǹkan tó gbabẹ̀ yọ ní ìbẹ̀rù, ẹ jẹ́ ká mọ̀ wípé iṣẹ́ èṣù ni. Nítorí pé Ọlọ́run ò fún wa ní ẹ̀mí ìbẹ̀rù. Ọlọ́run ò kì í fi ìbẹ̀rù bá ènìyàn sọ̀rọ̀.
Kò ń ṣe ọ̀nà tọ́lọ́run máa ń gbà láti bá ènìyàn sọ̀rọ̀ nìyẹn. Ẹ jẹ́ ká ka ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 15. Ó ní pé nítorí ẹ̀yin kò tún gba ẹ̀mí ẹrú láti bẹ̀rù mọ́, ṣùgbọ́n ẹ̀yin ti gba ẹ̀mí ìsọdọmọ, nípa èyí tí àwa fi ń ké pé Hábà bàbá. Ó ń sọ fún wa nípa ẹ̀mí tí a ti gbà gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Ó ní a gba ẹ̀mí ìsọdọmọ. Onígbàgbọ́ gbọ́dọ̀ mọ gbogbo àwọn nǹkan yìí. Ṣé rí gbogbo àwọn nǹkan yìí? Àwọn àjẹsára onígbàgbọ́ tí ò kì í jẹ́ kó onígbàgbọ́ á bẹ̀rù iṣẹ́ Sàtánì nìyẹn. Àwọn àjẹsára onígbàgbọ́ tí ò ń jẹ́ kó onígbàgbọ́ bẹ̀rù tó bá rí àwọn ẹlẹ́mìí èṣù nìyẹn. Àwọn àjẹsára onígbàgbọ́ tó máa ń jẹ́ kó onígbàgbọ́ lè dúró tiiri láti ja ogun nípa ti ẹ̀mí nìyẹn. Àwọn nǹkan tá à ń sọ nìyẹn wípé láti lè mọ̀ wípé a ò ní ẹ̀mí ẹrú, a ò ní ẹ̀mí ìbẹ̀rù. Ohunkóhun tó bá ti jẹ́ ìbẹ̀rù, a ti mọ̀ wípé àtọ̀dọ̀ Sátánì ló ti wá. Ẹ jẹ́ ká mọ̀ yẹn. A tún sọ fún wa wípé ohunkóhun tàbí ẹnikẹ́ni tó bá fẹ́ mú ìbẹ̀rù ohunkóhun tí Jésù ti gbà wá là kúrò lọ́wọ́ rẹ̀ jẹ́ ti Sátánì. Ó jẹ́ ti Sátánì. Nítorí náà, nítorí pé ìgbàlà túmọ̀ sí wípé kí wọ́n ó gbà yàn kúrò lọ́wọ́ ìjẹgàba Sátánì, lọ́wọ́ ìgbèkùn ẹ̀ṣẹ̀, lọ́wọ́ àwọn nǹkan tó jẹ́ wípé ó dè wá mọ́lẹ̀. Nǹkan tí ìgbàlà túmọ̀ sí nìyẹn. Nítorí náà, ẹnikẹ́ni tí a bá ti gbàlà, ẹni yẹn ti gba òmìnira kúrò lọ́wọ́ iṣẹ́ èṣù. Jésù Kristi sọ fún wa, ó ní pé tí ọmọ bá sọ yín di òmìnira, ó ní ẹ̀yin yóò di òmìnira nítòótọ́. Nítorí náà, ẹnikẹ́ni tó bá ti gba Kristi lólúwa àti olùgbàlà ẹ̀, tó ti di onígbàgbọ́ nítòótọ́, tó ti gba Jésù ní Olúwa àti olùgbàlà ẹ̀ láti ọkàn rẹ̀ wá, kí ni ẹni yẹn ti dà? Ó ti di òmìnira kúrò lọ́wọ́ iṣẹ́ Sátánì. Ẹ já wo Kólósè náà, ìwé Kólósè, ẹ já wo ìwé Kólósè, ìwé Kólósè orí 1, tá bá ka ẹsẹ̀ 13, ó jẹ́ ká mọ ilé náà. Ó ní pé ẹni tí ó ti gbà wá kúrò lọ́wọ́ agbára òkùnkùn, tí ó sì ṣí wa nípò sínú ìjọba àyànfẹ́ ọmọ rẹ̀. Kò sọ wípé ẹni tí yóò gbà wá o, kò sọ wípé ẹni tó lè gbà wá, ẹni tó bá jẹ́ wípé tá a bá tẹ́ lọ́rùn yóò wá ronú sí i bóyá òun ó yóò gbà wá. Bíbélì ò sọ fún wa bẹ́ẹ̀. Ó ní wípé ẹni tó ti gbà wá, ìyẹn ni pé nǹkan tó ti ṣẹlẹ̀ ni. Tá a bá mọ̀ nínú ọkàn wa wípé nǹkan tá à ń sọ yìí, nǹkan tí Jésù ti ṣe ni, kì í ṣe nǹkan tó ń ronú sí pé bóyá tó bá tẹ́ òun lọ́rùn pé òun ó ṣe. Kò ń ṣe nǹkan tó yẹ pé bóyá sọ pé ẹni tó yẹ pé ó ṣeé ṣe kó gbà wá, ẹni tó ṣe é pé ó ṣeé ṣe tó bá rò dáadáa, tó bá ti ro tì wá wa, yóò gbà wá. Rárá. Nǹkan tó sọ, ó ní pé ẹni tí ó ti gbà wá kúrò ní ọwọ́ agbára òkùnkùn. Ìyẹn ni wípé kí ni díẹ̀ tí Paul fi kọ àwọn nǹkan tó kọ yìí sí àwọn ará Kólósè, kí wọ́n ó lè mọ̀, kí wọ́n ó lè mọ̀, nítorí pé tí wọn ò bá mọ̀, Sàtánì ó máa fi ọ̀bẹ ẹ̀sùn rẹ, ọ̀bẹ ẹ̀yìn rẹ wọn níṣu jẹ ni, nítorí pé wọn ò mọ̀, nítorí pé wọn ò ní òye rẹ̀. Ṣùgbọ́n láti lè jẹ́ kí wọ́n ó ní òye rẹ̀ ni ó ń sọ fún wọn pé ó ti gbà wá. Nítorí náà, gẹ́gẹ́ bí onígbàgbọ́, ó yẹ ká mọ eléyìí nínú ọkàn wa wípé a ti gbà wá, àwa jẹ́ ẹni tí a gbàlà. Ǹjẹ́ mọ̀ ìdí ẹ̀ tí Jésù fi wá gan? Ìdí ẹ̀ tí Jésù fi wá gangan nìyẹn. Nítorí náà, tá bá ń sọ wípé ẹni tó ti gba Jésù Olúwa àti olùgbàlà rẹ̀, kó Olúwa àti olùgbàlà rẹ̀, kó tún wá fún ìtúsílẹ̀, bí ìgbà wípé à ń fọwọ́ gún Jésù Kristi lójú nìyẹn, wípé iṣẹ́ ìgbàlà tó ṣe kò tó nǹkan nìyẹn, kò kúnjú wọn nìyẹn. Nǹkan tá à ń sọ fún Jésù Kristi nìyẹn. Àbẹ́ mọ ìtumọ̀ rẹ̀ ni. Ẹ jẹ́ wo nǹkan tí Jésù Kristi wá ṣe. Tá bá wo inú ìwé Lúùkù orí 4 ẹsẹ̀ 18, ó ní pé ẹ̀mí Olúwa ń bẹ lára mi, nítorí ó ti fi àmì òróró yàn mí láti wàásù ìhìnrere fún àwọn òtòṣì. Ó ti rán mi wá láti ṣe ìwòsàn àwọn ọkàn oníròbìnújẹ́, láti wàásù ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn, ìtúnríran fún àwọn afọ́jú, àti láti jọ̀wọ́ àwọn tí a pa lára lọ́wọ́. Hallelujah. Nǹkan tí Jésù Kristi wá ṣe nìyẹn. Ìyẹn ni wípé nǹkan tí Jésù Kristi nípa ikú àtàjíǹde rẹ̀, nípa iṣẹ́ ìgbàlà, iṣẹ́ àṣeparí tó ti ṣe, kí ni nǹkan tó jẹ́ pabambarì iṣẹ́ yẹn? Kí ni nǹkan tó jẹ́ àmújáde àbájáde iṣẹ́ tí Jésù Kristi ṣe, iṣẹ́ ìgbàlà tó ti ṣe? Òun ni wípé ó ti ṣe ìwàásù ìhìnrere fún àwọn òtòṣì. Ó wá láti gba àwọn onírò ìbìnújẹ́, àwọn tí ọkàn wọn ní ìrònú ìbìnújẹ́, ó wá láti gba ìdásílẹ̀ fún wọn, láti fún wọn ní ìdásílẹ̀. Ìyẹn ni pé àwọn tí à ń pa lára, ó ń wá láti gbà wọ́n kúrò nínú ìgbèkùn. Nítorí náà, ìdí ẹ̀ tí Jésù fi wá nìyẹn. Tá bá ń sọ wípé ẹni tó ti gba Kristi lólúwa àti olùgbàlà rẹ̀, ẹni yẹn sì tún nílò ìtúsílẹ̀ míì. Irú ìtúsílẹ̀ wo ló tún nílò? Kò sí ìtúsílẹ̀ kankan tó ju èyí tí Jésù Kristi Tó ti ṣe lọ. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa wà tó jẹ́ pé ẹ̀kọ́ tòní á sọ pé àti máa ń gbọ́ ẹ̀kọ́ yín, ṣùgbọ́n ẹ̀kọ́ tòní yá ó rí bákan, ó fẹ́ rí bákan o. Báwo lẹ sì lè máa sọ wípé ẹ mọ̀ pé àwọn iṣẹ́ ìránṣẹ́ kan wà tó yẹ pé ìdí ẹ̀kan tọ́lọ́run fi pè wọ́n gangan ó ní láti máa ṣe ìtúsílẹ̀. Gbogbo wa ní gbogbo wa lọ́lọ́run pè láti máa ṣe ìtúsílẹ̀. Ó sọ pé àmì wọ̀nyí ni ó máa tẹ̀lé àwọn tó bá gbàgbọ́, pé ní orúkọ mi ni wọ́n máa lé ẹ̀mí èṣù jáde. Gbogbo wa pátápátá ni. Nítorí náà ẹ jẹ́ ká tẹ̀lé nǹkan tàbá rí inú Bíbélì. Nǹkan tó ń jẹ́ pé èèyàn bọ̀wọ̀ fún Ọlọ́run ó ní pé èèyàn bọ̀wọ̀ fún nǹkan tí ọ̀rọ̀ rẹ̀ sọ. Tó bá dọ̀là, ó tẹ̀síwájú. Jésù ni Olúwa.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972 tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.